Children, I'll be teaching you some things in Yoruba language. Are you ready?
Yes!
Numbers 1 to 10. Are you ready? Oh, 1, ọ̀kan, 2, méjì, 3, mẹ́ta, 4, mẹ́rin, 5, márùn-ún, 6, mẹ́fà, 7, méje, 8, mẹ́jọ, 9, mẹ́sàn-án, 10, mẹ́wàá. These are the numbers from 1 to 10. So children, are you ready for the alphabet?
Yes! Yes!
A to E. A, B, D, A, F, E, G, B, E, E, G, K, L, M, N, O, R, P, R, S, Ṣ, T, U, V, Y. Letters of the alphabet from A to E, from A to E, E, E. This is the alphabet. A, B, D, A, F, E, G, B, E, E, G, K, L, M, N, O, R, P, R, S, Ṣ, T, U, V, Y. Letters of the alphabet from A to E, from A to E, E, E. This is the alphabet. Children, the next thing we're going to be talking about is the days of the week. Are you ready? Let's go! Sunday to Saturday. Ah, Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta, Ẹtì. Sing it with me, children. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta, Ẹtì, Àbámẹ́ta. Children, so now we're going to be talking about the months in the year from January to December. Are you ready? If you're ready, let me hear you say yeah. Oh.
Ṣeré ìrẹ̀lẹ̀ ẹrẹ́nà, igbe èbìbí ògùdù, agẹmọ, ògún, ọ̀wẹ́wẹ́, ọ̀wàrà, bẹ́ẹ̀lú, ọ̀pẹ.
That is January to December. Let's do it again. Okay.
Ṣeré ìrẹ̀lẹ̀ ẹrẹ́nà, igbe èbìbí ògùdù, agẹmọ, ògún, ọ̀wẹ́wẹ́, ọ̀wàrà, bẹ́ẹ̀lú, ọ̀pẹ. Ṣeré ìrẹ̀lẹ̀ ẹrẹ́nà, igbe èbìbí ògùdù, agẹmọ, ògún, ọ̀wẹ́wẹ́, ọ̀wàrà, bẹ́ẹ̀lú, ọ̀pẹ.
January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Ṣeré ìrẹ̀lẹ̀ ẹrẹ́nà, igbe èbìbí ògùdù, agẹmọ, ògún, ọ̀wẹ́wẹ́, ọ̀wàrà, bẹ́ẹ̀lú.